Ó tún wá mú àdìsí wá, ó tún wá fi pé ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, pépè tẹ́ ń ṣe ti rí nì, ó wá dí sí Ọlọ́run lára ẹ̀. Àá kò hùwà ìpè èébú kó bá tiẹ̀ sọ pé àá nígbà tó pẹ́ iná máa ṣe bí dìbò lúgi ni, èébú nù kì í ṣèpè, èébú yàtọ̀ ṣépè. Ọwọ́ ẹgbẹ́ tó bá dùn ọ́ nù, èébú yàtọ̀ ṣépè. A sì rí bẹ́ẹ̀ náà, a sì wí bẹ́ẹ̀ náà, òdodo náà sì ní lóòótọ́. Bí ọba wá rí bẹ́ẹ̀, ẹ rí báà nì. Bí ọba wá rí bẹ́ẹ̀, ẹ rí báwọn. Sọ wá kù bá rí àbá rí. Yọ mọ̀ wá lọ, tọ́ba rí, yọ wá ní. Fa nǹkan náà záyé kàlà hàlán, tọ́ba yẹ pé ẹni tọ́ba sẹ́ fún hùwà rẹ̀, kò hùwà rẹ̀ náà. Kò hùwà rẹ̀. Adúrú èpè yìí, ó jí sí Ọlọ́run lára ẹni. Wá ìlà bí ọba hùwà rẹ̀. Rọ́jà dínà kọ́ ìlíya ọdún ẹni ọ̀sẹ̀ ìní lọ yóò tún mọ̀. Ṣé ó ti kún náà tẹ́lẹ̀? Sáyé ti mọ̀ pé lórí ibú ni tẹ́lẹ̀, sáyé ti mọ̀ pé òní láárí tẹ́lẹ̀, sáyé ti mọ̀ pé gbogbo ẹ̀ náà bó ti ṣe náà nù tẹ́lẹ̀. Àfà ẹ tún já pọ̀ mọ́. Àfà ó tún já pọ̀. Ó ti ń gbà náà, gbogbo ayé náà ló ti mọ̀ pé ẹni èpè ní ọ́ náà tẹ́lẹ̀, tún gbà ó tún ràn mọ́. Àmọ́ o, èmi ò advice yín o, èmi ò rò pé alájà nọ́mà o, èèyàn ní nọ́mà kó máa rí kó máa ṣe báwọn. Ká yọ ti pé bọ́yá bá a ṣe jọ ń tàwọn síra wa, ká yọ kalẹ̀. Èèyàn ní nọ́mà kó ṣe báwọn. Tí ó bá jẹ́ nǹkan méjì, tí ó bá já sí pé ó sògùn ẹni pé ọ máa ṣépè fún yàn ló fi máa tún ní láárí, tí ó bá jẹ́ nǹkan méjì, ọba yìí pé náà ni àkọ́kọ́ nú ẹ̀, tí ó bá já sí pé ó sògùn ẹni pé ọ sórí ọmọdé àtàgbà nù lédì pé akàn akàn wọ́n ti ṣe fíìmù wọn wo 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 sórí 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 ìgbà tí gbogbo lọ́wọ́ yìí lọ́wọ́ yìí lọ́wọ́ yìí ọ wà mú mi nú ẹ̀ nú ẹ̀ nú ẹ̀ ó ti dàpá ní má fi sọkùn sẹ́kùn sẹ́kùn ó ti dẹni wọ́ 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 wá gbọ́ o wá gbọ́ o wá gbọ́ o ọ máa lówó máa lówó máa lówó, ó sì máa lókìkí máa lókìkí máa lókìkí. Ṣùgbọ́n o máa o máa o èébú lọ́ọ́ máa bú o máa bú o bú o ọmọ sẹ́pè pèpè máa sẹ́pè ó fi èpè fọ́ ilẹ̀ fọ́ ilẹ̀ ó ọmọ ẹranjú sẹ́pè ní o pè ní o ó fi mú sẹ́pè ní o pè ní o ó sẹ́pè ní o fẹ́ yá o yá o ní bọ́mọdé òní má gbà o má gbà o gbà o sọgbọ́ o sọgbọ́ o sọgbọ́ o òun rèé òun rèé òun rèé kó o mú kó o mú kó o mú. Àbá wọn náà pé ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá. Ẹ wò ó ẹ wò ó ẹ wò ó, màá rán yín débi tẹ́ ẹ jẹ́ mi o tẹ́ ẹ jẹ́ mi o tẹ́ ẹ màá fi èpè fọ́lẹ̀ fọ́lẹ̀ èpè fọ́lẹ̀. Bẹ́lẹ̀ ìbá wa máa rọ̀ fún máa rọ̀ fún máa rọ̀ fún bẹ́lẹ̀ ìbá gbé máa tó gbé fún.
Ṣe ṣó fún ẹ body go tell you láàrin ọdún kan. Ẹsàbọọdù tó ń jẹ bí àṣẹ òun dà, gbogbo àwọn tó ṣe fracas lánàá òun dà. You don't understand? It is not about Lizzy Anjorin alone, it is about others. O ò lè lọ kó àwọn àfáàjọ kó o fi ṣe content. So olórí burúkú awáyé má ṣe rere títí ẹ ló máa sọ fún mi, àbí bí n ṣe máa ṣe ayé mi. O ò lọ bá ìyá ẹ kó o bè lọ́wọ́ ìyá ẹ ìdí tí yẹ òfin méèkì ẹ. O ò pe bàbá ẹ jókòó kó o bè lọ́wọ́ ẹ ìdí tí bàbá ẹ fi ṣorí burúkú nínú ayé. Tábàdẹ̀ gbé fọ́tò bàbá ẹ sí tásìn àti ìyá ẹ, olórí burúkú yín ẹ máa sunkún kiri. Àmọ́ jẹ́jẹ́ ni wàhálà máa jókòó tẹ máa lọ bá. You don't understand? Olórí burúkú ìyá tí tó yé pé yẹ ẹ jókòó ìdí táyé yẹ fi bàjẹ́ tó sì wà nílé àlàpà. Ẹni tó ń ṣe ṣóò fún Lizzy Anjorin tó ń dárúkọ, o mọ bí Lizzy ṣe tó nínú ayé mi. O ò lè mọ̀ torí ìyá ẹ ti fọ́ lójú, bàbá ẹ ti ṣẹ̀yàn, ìwọ ò dẹ̀ lè jẹ́ èèyàn tó máa fi jáde láyé. Iṣẹ́ orí burúkú tẹ̀ ń ṣe lórí cyberspace tẹ́ máa ń bú gbogbo èèyàn. Ẹ rò pé mi ò lè ṣe ni, mo lè ṣe. Tí n bá dẹ̀ bẹ̀rẹ̀ kò sí kankan ní tó gùdù tó mi. Ṣùgbọ́n mi ò ní ṣe because mo mọ consequence ẹ̀ pé the easiest way tán lè fi cancel ẹ láyé òun ni kò lọ máa ṣe show fẹ́ni tí ò ṣẹ́. A máa dùn mọ́ ẹ, àwọn tálíkà bíi ẹgbẹ́ ẹ wọ́n á máa comment fún ẹ, a máa dùn mọ́ ẹ bó kú bó ṣe fẹ́ wọ àárín àwọn olówó tó fẹ́ sọ ẹ́ dèèyàn. Ẹ imagine kírú Ìyábọ̀ Òjó máa dó Naira Marley. Ìwọ ló máa sọ fún mi Ẹ máa gbọ́ analysis ẹ̀. Sórí ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àfáà tí wọ́n ń ṣe ìkà fún yín ni wọ́n ti fi dì í lọ́wọ́ mú. Tí àáfàá bá ń fi ogun jà ẹ́, àwọn náà máa máa preach fún ẹ bí ogun yẹn ṣe máa pẹ́ nínú ayé ẹ. Ọ̀rọ̀ yẹn ló dẹ̀ máa gbọ́n sìn. Ẹ máa gbọ́.
Ẹ̀dá rẹ̀ látara máa ń ṣépè tẹ̀ máa ń ṣẹ́wọ̀n rìn. Lẹ́yìn náà yà mí kẹ́wù kan tún wà láyé ṣe kí ẹ tó rí dìgbòlugi rẹ̀ ní.
Nítorí dìgbòlugi fún statement tó sọ yẹn, wọn ò ní kí ẹ kú oríire tó máa fi jáde láyé, àdàbí tó bá jẹ́ pé lórí òtítọ́ ló fi pè mí dìgbòlugi. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ sí mi tí mo survive, tó bá yẹ pé ìyá ẹ kò lè survive ẹ, gbogbo ọmọ tó tara ayé ẹ jáde, wọn ò ní kí wọn kú oríire. Bó ṣe wà yìí, ọmọ aráyè ò ní kí ẹ kú oríire tó máa fi jáde láyé. Tó bá wá bí igba ọmọ, ó di ègún, ó dìmùlẹ̀ pẹ̀lú ṣẹ̀dá ẹ̀ láti èní lọ. Kò sí kankan nú àwọn ọmọ ẹ tó máa là, kò sí kankan nú àwọn ọmọ ẹ tó máa yè. Wọ́n á máa ru òkú àwọn ọmọ ẹ wá bá ẹ lé ni wọ́n ṣe ru òkú Mohbad fún bàbá Mohbad. Agbára àwọn tó nílé ayé.